Ọlọ́run, a fògo fún yín, a fìyìn fún yín torí pé ẹ dá wa sí. A tún rí ọjọ́ Àbámẹ́ta, ọjọ́ 18 nínú oṣù karùn-ún ọdún 2024. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ayérayé Ọlọ́run, lẹ́ẹ̀kan sí à ń dúpẹ́ pé ẹ pa wá mọ́ nínú ìrìnàjò ọ̀sẹ̀ yìí. Òní tí í ṣe ọjọ́ Àbámẹ́ta tí ó parí ọ̀sẹ̀ yìí. Ọlọ́run, a fìyìn fún yín lẹ́ẹ̀kan sí o, ẹ gba ọpẹ́ wa. Bá a ṣe rí òpin ọ̀sẹ̀ yìí láì farapa, Ọlọ́run, ẹ gba ẹ̀yìn wa.
Àmín.
À ń lọ nínú ọ̀rọ̀ yín, ẹ jẹ́ kó yé wa.
Àmín.
Ẹ jẹ́ kó yé wa.
Àmín.
Ẹ jẹ́ kí ọ̀rọ̀ náà kó jẹ́ sí ìdáláre ayé wa.
Àmín.
Ògo ni fún orúkọ mímọ́ yín.
Hallelujah.
A gbàdúrà fún adarí wa ní diocese tí í ṣe bàbá wa bíṣọ̀bù. Ọlọ́run, ẹ bá wa tún okun àti agbára wọn ṣe.
Àmín.
Gbogbo àwọn àlùfáà ìjọ lẹ́kọ̀ọ̀kan àti ìjọ kọ̀ọ̀kan ní diocese, Ọlọ́run, ẹ dì wá mú.
Àmín.
Ògo yín kó máa bú jáde.
Àmín.
Torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
A kí wa wípé ẹ káàbọ̀ sí orí ètò Orísun Ojoojúmọ́ láti Diocese Ọ̀ṣun. A ó kà láti inú ìwé Paul sí àwọn ará Fílípì orí 2 ẹsẹ̀ 19 lórí àkòrí tó sọ wípé ìṣòótọ́ àti ìṣòdodo.
Ṣùgbọ́n mo ní ìrètí nínú Jésù Olúwa láti rán Tímótíù sí yín ní lọ́ọ́lọ́ yìí, kí èmi pẹ̀lú lè ní ìfọ̀kànbalẹ̀ nígbà tí mo bá gbúròó yín, nítorí èmi kò ní ẹni onínú kan náà tí ó dàbí rẹ̀ tí yóò máa fi tinútinú ṣe àníyàn yín, nítorí gbogbo wọn ní ń tọ́jú nǹkan ti ara wọn, kì í ṣe nǹkan tí í ṣe ti Jésù Kristi. Ṣùgbọ́n ẹ̀yin ti mọ̀ ọ́ dájúdájú pé gẹ́gẹ́ bí ọmọ lọ́dọ̀ bàbá rẹ̀, bẹ́ẹ̀ ni ó sì ti ń bá mi ṣiṣẹ́ pọ̀ nínú ìhìn rere. Nítorí náà òun ni mo ní ìrètí láti rán sí yín nísinsìnyí nígbà tí mo bá wòye bí yóò ti rí fún mi. Ṣùgbọ́n mo gbẹ́kẹ̀lé Olúwa pé èmi tìkára mi pẹ̀lú yóò wá ní lọ́ọ́lọ́. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Ọlọ́run. Nínú àyọkà wa lónìí, ará nínú Olúwa, a kà nípa èròǹgbà àpọ́stélì Paul láti rán ẹnìkan sí àwọn ará Fílípì kí ó bàa lè rí àkọsílẹ̀ àwọn alámọ̀rí wọn àti àwọn nǹkan mìíràn nípa ìjọ gẹ́gẹ́ bí ó ti rí ní àkókò yẹn. Tímótì jẹ́ ẹni tí ó ní ìrònú àti ẹ̀mí kan náà pẹ̀lú Paul nípa àwọn nǹkan tí ó jẹ mọ́ ìfẹ́ fún ìjọ Ọlọ́run. Ó jẹ́ ọkùnrin tí ó ní ẹ̀mí títayọ àti ọkàn tútù, ẹni tí ó jẹ́ olóòótọ́ àti olódodo nínú àwọn iṣẹ́ rẹ̀. Òun pẹ̀lú sì ni ọkùnrin náà tí a ti dánwò tí a sì fi ṣe ọ̀kan pàtàkì nínú iṣẹ́ ìránṣẹ́ Paul, láì dàbí àwọn mìíràn tí wọ́n ń bójú tó ohun tí yóò mú èrè wá dípò àwọn nǹkan tí ó jẹ́ ti Jésù Kristi. Paul ń wá àwọn alábàákẹ́gbẹ́ tí wọ́n ní irú ọkàn kan náà. Hàn, ará nínú Olúwa, ọ̀rọ̀ yìí ó jẹ́ ohun kan tí ó yẹ kí ó jẹ́ ẹ̀dùn ọkàn fún wa pé ṣé nínú ìrìn àjò ayé mi, ǹjẹ́ mo jẹ́ aláfọkàntán ẹlòmíràn? Ǹjẹ́ ẹlòmíràn lè fi ọkàn tán mi? Wọ́n lè pè mí ní olódodo àti olóòótọ́ ènìyàn, ẹni tí wọ́n lè fi nǹkan lé lọ́wọ́ tí ó sì ṣeé ṣe fún. Ǹjẹ́ mo jẹ́ ẹni tí wọ́n lè fi nǹkan kékeré dánwò tí ò ní já wọn kulẹ̀? Tímótì jẹ́ aláfọkàntán fún Pọ́ọ̀lù nínú iṣẹ́ ìránṣẹ́. Ìwọ náà níbi tó wà yẹn lẹ́nu iṣẹ́ rẹ, pàápàá jùlọ wọ́n tó pera rẹ ní òjíṣẹ́ Ọlọ́run, agbo tá a fi ọ́ sí, ǹjẹ́ o jẹ́ olóòótọ́? Ǹjẹ́ o jẹ́ olódodo? Àwọn tí a jẹ́ àtẹ̀lé, ǹjẹ́ a jẹ́ olóòótọ́ sí adarí? Ǹjẹ́ a jẹ́ olódodo? Pàápàá jùlọ gbogbo wa lápapọ̀, ǹjẹ́ a jẹ́ olóòótọ́ sí Ọlọ́run? Ǹjẹ́ a jẹ́ olótìtọ́?
Ó ṣeni láàánú lónìí pé ohun tí a rí bí òdodo, òtítọ́, ìfarajì àti ìrúbọ pọ̀ ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà pàápàá láàárín ilé ìjọsìn ni ó wá láti inú wíwá èrè ìmọ̀ tara ẹni. Wíwá èrè ti ara ẹni ti gba ipò ìṣòtítọ́ àti ìdúróṣinṣin ní ọkàn onígbàgbọ́. Èyí ló mú kí Paul àpọ́stélì nínú èpísítélì rẹ̀ yìí ní ẹsẹ̀ 20, ó ń fi Tímótì ṣe àkàwé kan wípé òun kò rí onínú kan náà tó dàbí rẹ̀. Ṣé Ọlọ́run lè sọ bẹ́ẹ̀ nípa tiwa? Ṣé àwọn adarí ní àwùjọ tá a wà, ṣé wọ́n lè sọ bẹ́ẹ̀ náà nípa tiwa? Adarí kan ni Paul jẹ́ tó ń sọ nípa Tímótì. Ṣé Ọlọ́run lè sọ bẹ́ẹ̀ nípa wa? Ǹjẹ́ àwọn tó mọ̀ wá náà, ṣé wọ́n lè jẹ́rìí sí i wípé kò sí onínú kan náà bíi tirẹ̀? Nítorí náà, arákùnrin, arábìnrin, bàbá àti màmá tí ń wò mí, ó yẹ kí o ní àfojúsùn yìí láti rí i pé a rí èèyàn tí ó lè jẹ́rìí ìwọ náà gẹ́gẹ́ bí olóòótọ́, gẹ́gẹ́ bí olódodo. Ọlọ́run yóò sì ràn wá lọ́wọ́ lórúkọ Jésù.
Àmín. Ní ìparí, níbi tó wà yẹn, lẹ́nu iṣẹ́ rẹ, nínú ìdílé rẹ, láàárín ọ̀rẹ́, Láàrin ẹbí, ó pera rẹ ní onígbàgbọ́. Látòní lọ, fi hàn wípé o jẹ́ olódodo, o jẹ́ olóòótọ́. Jẹ́ kí àwọn èèyàn kó rí ìwà rẹ kó yàtọ̀ sí ti tẹlòmíràn. Ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá wa àti Ọlọ́run wa, àwa ń bẹ̀bẹ̀ ní òwúrọ̀ yìí pé kẹ́ ẹ ràn wá lọ́wọ́ láti jẹ́ olóòótọ́ àti olódodo. Àní níbi tí a wà nísinsìnyí, kí àwọn èèyàn kó rí ìyàtọ̀ láàárín àwa àti àwọn ayé, kí ògo kó lè jẹ́ tiyín. A dúpẹ́ Ọlọ́run torí pé ẹ ti gbọ́, torí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Àlàáfíà fún yín.